And happy Sunday to you.
Ẹ káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Isaac Agúnbíadé.
For today is
Orí ẹ̀kọ́ wa fún tòní ní ìlú Ọlọ́run.
We are going to start by singing from our
Kí a tó lọ sínú ẹ̀kọ́ náà, a fẹ́ kọ orin láti inú ìwé orin wa.
15. I'm a little pilgrim.
Ìwé orin nọ́mbà 115, Ọmọdé ni mo jẹ́. Ọmọdé ni mo jẹ́ àti àlejò. Báyé ti dára tó, ẹ̀ṣẹ̀ pọ̀ nínú rẹ̀. Jésù fẹ́ràn ẹgbẹ́ wa, òun yóò sì sìn wá làájá, yóò sìn wá délé dídán, lé ayọ̀ lókè. Tèmi nílùú dídán tí ẹ̀ṣẹ̀ kò sí, tóhun ìbànújẹ́ kò lè dé láíláí. Jésù fẹ́ràn ẹgbẹ́ wa, òun yóò sì sìn wá làájá, yóò sìn wá délé dídán, ilé ayọ̀ lókè. Jésù gbọ́kàn mi là, kọ́ mi ní ìgbọ́ràn, jẹ́ kí ẹ̀mí mímọ́ tọ́ mi sí ọ̀run. Jésù fẹ́ràn ẹgbẹ́ wa, òun yóò sì sìn wá làájá, yóò sìn wá délé dídán, ilé ayọ̀ lókè. Kí Ọlọ́run kí ó bùkún fún yín o.
Second song is taken from our Watch and Pray number 42.
A tún fẹ́ kọ orin láti inú ìwé orin wa nọ́mbà 42, orin 42.
Heavenly Sunshine.
Ìmọ́lẹ̀ ọ̀run.
After this, we are going to sing this twice.
A máa kọ orin yìí lẹ́ẹ̀mejì.
In our various
Lẹ́yìn náà, ẹ̀yin ọmọdé, a máa dìde nínú ilé wa láti gbàdúrà.
By the organist. Heavenly
Ìmọ́lẹ̀ ọ̀run,
Heavenly sun,
ìmọ́lẹ̀ ọ̀run,
flooding my soul,
kún ọkàn mi pẹ̀lú ògo ńlá.
glory.
Ìmọ́lẹ̀ ọ̀run,
Heavenly
ìmọ́lẹ̀ ọ̀run, hallelujah, mo ní Jésù. Ẹ jẹ́ ká dìde o. Ìmọ́lẹ̀ ọ̀run, ìmọ́lẹ̀ ọ̀run, kún ọkàn mi pẹ̀lú ògo ńlá. Ìmọ́lẹ̀ ọ̀run, ìmọ́lẹ̀ ọ̀run, hallelujah, mo ní Jésù.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Our Heavenly Father, we thank
Ọlọ́run Bàbá, a dúpẹ́ fún àkókò mìíràn láti wá síwájú yín.
Jesus, please come and
Jésù, jọ̀ọ́ wá kọ́ wa.
Having taught us, please help us to do all we
Gbogbo nǹkan tó fẹ́ kọ́ wa, fún wa lóore ọ̀fẹ́ láti lè ṣe é.
Indeed. Thank you for answering our prayer.
A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa nítorí tí a béèrè ní orúkọ Jésù, àmín.
Once again,
Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ní ìlú Ọlọ́run.
is the city. And last week, you were taught a memory verse for this lesson.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ wa ní àkọ́sórí fún ẹ̀kọ́ yìí tó wà ní ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 4.
I will want you all to
Màá kọ́kọ́ ka àkọ́sórí náà fún yín, lẹ́yìn náà màá fẹ́ kí ẹ̀yin náà kẹ́ dìde nínú ilé yín láti ka àkọ́sórí náà.
Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù. Ìfihàn orí 21 ẹsẹ̀ 4. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká dìde nínú ilé wa ká sì kà á ò lẹ́yìn òǹkà méjì, ìní, èjì. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù. Ìfihàn orí 21 ẹsẹ̀ 4.
Bible text for
A ní ibi kíkà fún ẹ̀kọ́ yìí.
Revelation chapter
Àwọn ibi kíkà náà ní ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 1 sí 27, Ìfihàn orí 22 ẹsẹ̀ 1 sí 21, ṣùgbọ́n a máa ka àwọn àṣàyàn ibi kíkà. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Ìfihàn orí 21.
5.
A máa ka ẹsẹ̀ 1 sí 6.
To Revelation chapter 20.
A ó sì tún ka Ìfihàn orí 22 ẹsẹ̀ 1 sí 5.
Verse 1.
Orí 21 ẹsẹ̀ 1.
And a new
Mo sì rí ọ̀run titun kan àti ayé titun kan, nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ìṣáájú ti kọjá lọ, òun kò sì sí mọ́, òkun kò sì sí mọ́. Ẹsẹ̀ 2. Mo rí ìlú mímọ́ ní Jerúsálẹ́mù titun ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Ẹsẹ̀ 3. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ nì wá wípé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn rẹ̀, àti Ọlọ́run tìkára rẹ̀ yóò wà pẹ̀lú wọn, yóò sì máa jẹ́ Ọlọ́run wọn. Ẹsẹ̀ 4. Ọlọ́run sì nu omijé gbogbo nù kúrò lé ojú wọn, kì yóò sì sí ikú mọ́ tàbí ọ̀fọ̀ tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Ẹsẹ̀ 5. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ nì sì wí pé, kíyèsí, mo sọ ohun gbogbo di ọ̀tun. Ó sì wí fún mi pé, kọ̀wé rẹ̀, nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n.
22 from verse 1.
Ẹsẹ̀ 22 láti ẹsẹ̀ 1.
22 1. And he showed me a pure
Ẹsẹ̀ 1. Ó sì fi odò omi ìyè kan hàn mí tí ó mọ́ bí kírísítálì, tí ń ti ibi ìtẹ́ Ọlọ́run àti ti ọ̀dọ́ àgùntàn jáde wá.
proceeding out of the midst of the
Ẹsẹ̀ 2. Ní àárín ìgboro rẹ̀ àti ní ìhà ìkíní kejì odò náà ní igi ìyè gbé wà, tí máa so onírúurú èso 12, a sì máa so èso rẹ̀ lí oṣooṣù. Ewé igi náà sì ni fún mímú àwọn orílẹ̀-èdè lára dá. Ẹsẹ̀ 3. Ègún kì yóò sì sí mọ́, ìtẹ́ Ọlọ́run àti ti ọ̀dọ́ àgùntàn ni yóò sì máa wà níbẹ̀, àwọn ìránṣẹ́ rẹ̀ yóò sì máa sìn ín. Ẹsẹ̀ 4. Wọn ó sì máa rí ojú rẹ̀, orúkọ rẹ̀ yóò sì máa wà ní iwájú wọn.
No night there.
Ẹsẹ̀ 5. Òru kì yóò sì sí mọ́, wọn kò sì ní wá ìmọ́lẹ̀ fìtílà tàbí ìmọ́lẹ̀ oòrùn, nítorí pé Olúwa Ọlọ́run ni yóò máa tan ìmọ́lẹ̀ fún wọn, wọn ó sì máa jọba láé àti láéláé. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, ká sì gbé sí ẹ̀gbẹ́ wa, ká fetí sí olùkọ́. Lẹ́ẹ̀kan sí, orí ẹ̀kọ́ wa ní ìlú Ọlọ́run.
We have learned from several of the lessons we have learned in the past how Jesus Christ was sent by his Father to come
A ti kọ́ nínú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ tẹ́lẹ̀ bí Jésù Kristi ṣe wá sáyé, tí Ọlọ́run rán Jésù wá sáyé láti jìyà fún ẹ̀ṣẹ̀ wa, tí àwọn èèyàn sì pa á, tó kú fún ẹ̀ṣẹ̀ wa, ó jíǹde, ó sì tún lọ sí ọ̀run.
He's going back to meet his Father who sent
Ó padà lọ sí ọ̀run lọ bá bàbá rẹ̀ tó rán wá sínú ayé láti kú fún wa.
Back. He's not going to just go alone. He's going to go and
Nígbà tó sì lọ sí ọ̀run, kì í kàn ṣe pé ó lọ lásán, ó lọ sí ọ̀run láti lọ pèsè ibùgbé fún wa, fún àwọn ọmọdé lọ́kùnrin àti fún àwọn ọmọdé lóbìnrin.
And he's coming back.
Ó sì tún padà bọ̀.
Went and he promised that his
Ó ti ṣèlérí pé òun padà bọ̀.
Jesus Christ is faithful.
Nítorí pé Jésù Kristi jẹ́ olóòótọ́.
That he's coming back. He is coming
Ó ti ṣèlérí pé òun padà bọ̀.
up there.
Bí ó ti lọ sí ọ̀run, ó ń padà bọ̀.
Homes
Ó ti lọ sí ọ̀run láti lọ pèsè ibùgbé fún wa.
Prepare for the mansions. Jesus Christ has gone to
Jésù ti lọ sí ọ̀run.
to go about
Ó sì sọ fún àwọn ìránṣẹ́ rẹ̀ láti máa sọ fún àwọn ènìyàn
there to build
pé òun ti lọ sí ọ̀run láti lọ pèsè ibùgbé fún wọn.
about
Àwọn ọmọ ẹ̀yìn sì bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ènìyàn.
preaching to them
Wọ́n wàásù fún wọn
to forsake them
pé kí wọ́n kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀, kán wá ìgbàlà ọkàn wọn, kí wọ́n lè bá Jésù gbé ní ọ̀run.
in heaven. To many of the disciples, they were
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn náà la pa, Wọ́n ti pa wọ́n.
Except for one of them, who was
Yàtọ̀ sí ẹyọ kan ṣoṣo tó kù.
That was John the Beloved.
Òun ni à ń pè ní Jòhánù Àyànfẹ́.
Previous lesson. That this John the Beloved was taken to
Jòhánù Àyànfẹ́ yìí la gbé lọ sí erékùṣù àdádó kan.
Patmos. Yes, you are correct. So he was there
Ó sì wà níbẹ̀ ní ọjọ́ Olúwa tó ti ń gbàdúrà.
on the Lord's day, praying.
Bí ó ṣe ń ronú tó ń ronú nípa Jésù, ó ń ronú bí ọ̀run ṣe máa jẹ́ ibi ẹlẹ́wà tó.
Heaven is going to Jesus Christ appeared unto many visions.
Jésù farahàn án. Ó fi ọ̀pọ̀lọpọ̀ ìran hàn án.
What our lesson today is based on.
Nínú àwọn ìran yẹn ni ẹ̀kọ́ wa tí à ń kọ́ lónìí.
Was there. He saw a vision.
Ó rí ìran.
Guess what he saw? What do you think he saw?
Kí ló ẹ̀yin ọmọdé, kí lẹ rò pé ó rí?
City.
Ó rí ìlú ẹlẹ́wà kan gẹ́gẹ́ bí èyí tí à ń wò lójú tọ́nú.
Coming from God.
Ìlú yẹn ń sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run.
Promised to go to prepare for those that love him.
Ibi tó lẹ́wà tí Jésù ti lọ pèsè sílẹ̀ fún àwọn tí ó fẹ́.
The beautiful mansion and city for you.
Jésù ti lọ pèsè ìlú ńlá àti ilé ẹlẹ́wà fún ìwọ.
New Jerusalem.
Jerúsálẹ́mù tuntun tí ó ń sọ̀kalẹ̀ láti ọ̀run wá. Ó jẹ́ ìlú ẹlẹ́wà púpọ̀.
I know there are so many beautiful cities that we have in
Ẹ̀yin ọmọdé, ẹ̀yin náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú ẹlẹ́wà ló wà ní ilẹ̀ ayé.
United States of America, beautiful,
Ó ní Amẹ́ríkà, àwọn ìlú ẹlẹ́wà pọ̀ púpọ̀.
Beautiful cities. But I tell you,
Ṣùgbọ́n mo sọ fún yín, gbogbo ìlú ẹlẹ́wà tí à ń sọ yìí kò tiẹ̀ lẹ́wà tó ọ̀run Jerúsálẹ́mù tuntun yẹn rárá.
all those things Reason? The reason is not far-fetched. The reason is simple. Human being created the
Èrèdí ẹ̀ ni pé àwọn ìlú ẹlẹ́wà ti ayé yìí, ènìyàn ló dá wọn. Ṣùgbọ́n ìlú ẹlẹ́wà tọ̀run Jerúsálẹ́mù tuntun, Ọlọ́run ló dá òun ló jẹ́ kó lẹ́wà púpọ̀.
City. May God help you to that city.
Kí Ọlọ́run jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́ ká lè lọ sí Jerúsálẹ́mù tuntun yẹn tó ń sọ̀kalẹ̀ wá láti ọ̀dọ̀ Ọlọ́run.
Coming down from
Ah, ó jẹ́ ibi ẹlẹ́wà, ó lẹ́wà púpọ̀.
Sight. Inside the city, so many beautiful.
Ní ìlú náà, ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère ẹlẹ́wà ló wà ńbẹ̀.
Do you know it?
Ẹ̀yin ọmọ, ṣé ẹ mọ nǹkan tó wà ńbẹ̀?
Our street You live.
Ìta ìlú náà.
What is the street made of?
Ìta ìlú náà, kí ló jẹ́ o? Ó jẹ́ wúrà.
Interlock, bricks or concrete.
Àwọn ìta ìlú tiwa ní ilẹ̀ tiwa, bóyá òkúta olówó iyebíye tàbí ọ̀dà dúdú la dà sí.
Talking about
Ṣùgbọ́n ní Jerusalem tuntun yẹn, ìta rẹ̀ jẹ́ wúrà ẹlẹ́wà dídán.
Wow.
Ah, Ọlọ́run ló ṣe ìta rẹ̀ ní ẹlẹ́wà dídán.
Made it to be of gold.
Ọlọ́run fi wúrà ń dán, ó fi ṣe é.
That is the city we're talking about.
Ìlú tí à ń sọ nìyẹn. Mo mọ̀ pé ọkàn yín ó fẹ́ wà níbẹ̀ bí a ti ń sọ yìí.
I want to be there.
Èmi fẹ́ wà níbẹ̀ pẹ̀lú, ìwọ náà sì fẹ́ wà níbẹ̀.
Street is made of gold.
Ìta ìlú náà wúrà dídán ni.
Not at all. If you can look up now, you will see all the things.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká wòkè o, a máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní ìlú náà.
Life flowing.
A rí omi ìyè tó ń ṣàn.
Where you stay at the moment. Yes, some of the rivers may be clean. Some of them
Ní àwọn omi tí a rí ní ìlú wa lónìí, àwọn omi mìíràn lè jẹ́ èyí tó mọ́, àwọn mìíràn á sì jẹ́ èyí tó ní ìdọ̀tí.
Is very clean.
Ṣùgbọ́n omi ìyè ti Jerusalem tuntun ó jẹ́ omi tó mọ́ gaara.
Many of you drink water in the bottle. I'm talking about in heaven.
Ọ̀pọ̀lọpọ̀ wa a máa mu omi nínú ike.
If you look into it,
Tá a bá wo inú ike yẹn, a máa rí bóyá ó ní ìdọ̀tí, ṣùgbọ́n omi ti Jerusalem tuntun ó mọ́ bíi kírísítálì.
Of life, oh, there's
Ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ omi odò omi ìyè yìí ni àwọn igi ìyè tó ń so èso oríṣi 12.
What is your favorite fruit?
Ǹjẹ́ èso wo ló tiẹ̀ fẹ́ràn jù? Bóyá máńgò ló fẹ́ràn jù, bóyá pineapple ló fẹ́ràn jù, bóyá apple, bóyá guava, bóyá banana.
Tree we are talking about is called the tree
Igi tí à ń sọ yìí ni à ń pè ní igi ìyè tó wà létí odò omi ìyè, tó sì ń so èso oríṣi 12 ní oṣooṣù.
month. Surprising. Won't you?
Ìyẹn jẹ́ ìyanu fún wa. Ìyẹn ọmọdé, ǹjẹ́ ẹ̀yin kò fẹ́ wà níbẹ̀ bí láti máa jẹ èso igi ìyè, ibi ìlú ẹlẹ́wà púpọ̀?
To take you there. He wants you to get to enjoy all
Gbogbo wa la fẹ́ wà níbẹ̀ láti máa jẹ̀gbádùn gbogbo nǹkan tá à ń sọ yìí.
Tree of life. How about the door?
Igi ìyè, odò omi ìyè Ẹnu ọ̀nà ìlú náà ńkọ́?
Door of the city. Not of brick. It is made of pearl.
Páálì olówó iyebíye la fi ṣe ẹnu ọ̀nà odi ìlú náà.
That is what God can
Yes, Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀.
I'm sure children are there.
Ẹ̀yin ọmọdé, mo mọ̀ pé àwọn ọmọ kéékèèké bíi ti yín wà ń bẹ̀ o.
God wants you to
Ẹ̀yin náà lè wà ń bẹ̀. Jésù fẹ́ kẹ́ ẹ wà ń bẹ̀.
Ever and
Ká lè máa jẹ̀gbádùn pẹ̀lú Jésù títí láéláé.
While you may be tired, you want to sleep, and you go to sleep, there is no night there.
Nínú ayé tá a wà, bóyá a ti ṣiṣẹ́, ó ti rẹ̀ wá lálẹ́, á lọ sùn. Ṣùgbọ́n ní Jerusalem tuntun yẹn, òru kò sí níbẹ̀.
How did you get electricity?
Kò nílò iná, kò nílò iná NEPA, nítorí pé ògo Ọlọ́run òun ní ìmọ́lẹ̀ ibẹ̀.
Make the place bright and
Ó kàn mọ́ gaara nígbà gbogbo, kò sí òru.
Use wonderful light to light.
Tó ń dán. Ọlọ́run ti foríṣiríṣi ìmọ́lẹ̀ ẹlẹ́wà mèremère ṣe ẹwà àti ìmọ́lẹ̀ sí ìlú náà.
Getting excited to want
Ọkàn wa ń ṣe tìlótìló, a fẹ́ wà ní ìlú náà.
There. But unfortunately,
A ó mà ṣe o, kì í ṣe gbogbo èèyàn ló lè wà ń bẹ̀ o.
Because no unclean,
Nítorí pé Bíbélì sọ pé ohun aláìmọ́ kan kì yóò wọnú rẹ̀ rárá.
No unclean
Ohun aláìmọ́ kan, àwọn ọmọdé tó ń parọ́ kò lè wọbẹ̀ o.
Children that are disobedient to their
Ọmọdé tó ń ṣàìgbọràn sí ìyá wọn, wọn ò lè wọbẹ̀ o.
that do not belong to them
Àwọn ọmọdé tó ń mú ohun tí kì í ṣe tiwọn, wọn ò lè wọbẹ̀.
Wrong can never enter in.
Àwọn ọmọ tó ń ṣàìgbọràn, wọn ò lè wọbẹ̀.
All the children who have prayed through to
Ṣùgbọ́n gbogbo àwọn ọmọdé tí wọ́n ti gbàdúrà, tí wọ́n ti rí ìgbàlà ọkàn wọn,
stealing, you are doing all these bad things you are talking
tí wọ́n dẹ́ṣẹ̀, bóyá wọ́n ń jalè, bóyá wọ́n ń parọ́, wọn ò lè wọbẹ̀ o, àfi kìkì àwọn tí wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tó ń ti rí ìgbàlà.
Jesus wants you to confess, To wash away your sin. And if you do,
Ẹ̀yin ọmọdé tí ẹ bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, tẹ́ ẹ gbàdúrà pé kí Jésù kó fi ẹ̀jẹ̀ ẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ yín kúrò, ohun kan máa ṣẹlẹ̀. Ohun tó máa ṣẹlẹ̀ ni pé áńgẹ́lì máa kọ̀wé orúkọ yín ní ọ̀run.
Enter in today. Jesus wants you to enter in.
Àkókò ti tó o lónìí yìí, Jésù fẹ́ kó o wọlé.
Pray, confess your sin.
Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
At the end of the day, when Jesus Christ comes back as he has promised,
Torí pé nígbà tí Jésù bá dé gẹ́gẹ́ bó ti ṣèlérí, ìwọ náà á lè bá Jésù lọ sínú ilé ńlá tirẹ̀. Kí la ti rí kọ́ nínú ẹ̀kọ́ yìí lénìí?
Learning point is that
A ti kọ́ pé Jésù ti lọ sí ọ̀run láti pèsè ilé ẹlẹ́wà fún àwọn ọkàn tó ti rí gbàlà. A mọ̀ pé àwọn ọmọdé kí wọ́n mọ̀ pé ohun aláìmọ́ kan kì yóò wọnú rẹ̀.
Enter in people that have been
Àti pé àwọn ọmọdé ní àǹfààní láti gbàdúrà yọrí sí ìgbàlà ọkàn wọn lónìí.
Learning point is you can pray to salvation today by confessing your sin.
A lè gbàdúrà yọrí sí ìgbàlà ọkàn wa nígbà tá a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa tá a kọ̀ sílẹ̀.
Enter in when Jesus Christ
Lónìí tá a bá gbàdúrà, Jésù máa gbọ́kàn wa là.
God bless you. We have
Ẹ ṣé o. A ní orin kan tí ó bá ẹ̀kọ́ wa mu. Ọ̀run jẹ́ ibi ayọ̀.
Together after the introduction.
A máa kọ orin náà papọ̀ ni o.
Heaven is
Ọ̀run jẹ́ ibi ayọ̀, ibi ayọ̀, ibi ayọ̀.
Heaven is
Ọ̀run jẹ́ ibi ayọ̀. Hallelujah.
Thank you. God
Ẹ ṣé púpọ̀, kí Ọlọ́run kí ó bùkún fún yín. A fẹ́ kọ́ ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀.
For next week is
Orí ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀ ni àwọn olùṣọ́ àgùntàn ti Bẹ́tílíhẹ́mù.
The memory text for the lesson is taken from
Ẹ̀kọ́ 115. Ibi kíkà fún ẹ̀kọ́ náà la rí ní ìrere ti Lúùkù orí 1 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 20, ìwé wòlíì Àìsáyà orí 9 ẹsẹ̀ 6 àti 7, Máíkà orí 5 ẹsẹ̀ 2.
Micah chapter Is He loved
Àkọ́sórí náà ni òun fẹ́ wa, ó sì rán ọmọ rẹ̀. Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 10.
Please join us next Sunday at 8:30 a.m. for
A dúpẹ́ fún àkókò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní agogo 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa kí ó bùkún fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, a dúpẹ́ fún gbogbo ìtẹ́ ti fi yé wa láàárọ̀ yìí.
Which you have gone to heaven to
Bí ẹ ti ń kọ́ wa nípa ilé ẹlẹ́wà dídán èyí tẹ́ ti lọ pèsè fún wa lọ́run.
prepare for the mansion.
Jésù, Jọ̀ọ́ ràn wá lọ́wọ́ láti lè múra fún ilé wa ọ̀run.
Jesus' name. Help us to confess our sins
Ṣàánú fún wa, ràn wá lọ́wọ́ láti lè gbàdúrà yọrí sí ìgbàlà,
so that our name can be written in the book of life.
Ká lè rí ìgbàlà ọkàn wa lónìí.
Us to that beautiful mansion.
Nígbà tẹ́ ẹ bá sì padà wá, kẹ́ ẹ lè kó wa lọ sí ibi ìlú ẹlẹ́wà nì.
Because you have asked and